ALF Yorùbá TV.
Àyànfẹ́, ká gbàdúrà pé ọjọ́ tí bí ó bá palẹ̀ ká má sí nílé, ọjọ́ tí bí ó bá pọ̀nà ká má bá wọn rìn lọ́nà. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, Yorùbá ní ajá tó bá wọlé tẹkùn tó sì bọ̀ láàyè, ẹni kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ ni o. Lẹ́yìn ọjọ́ 43 tí arákùnrin yìí ti lò lákàtà àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò, ó ti padà gba ìtúsílẹ̀ rẹ̀ lẹ́yìn tán sanwó ìtúsílẹ̀ tán, èyí ní ìpínlẹ̀ Katsina. Irú ìròyìn bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Kaduna. Ènìyàn 8 ló ti jáde láyé báyìí láàrin àwọn ènìyàn 37 táwọn oníṣẹ́ láabi jí gbé ní ìpínlẹ̀ Kaduna, èyí ní lẹ́yìn tí wọ́n lo ọjọ́ 110 láhàámọ́ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Àyànfẹ́, kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o? Àwọn olóṣèlú náà ń fi ẹ̀sùn kan ara wọn ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí afárá tuntun tí ìjọba ìpínlẹ̀ náà ṣe tó bàjẹ́ lójijì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ẹgbẹ́ alátakò ó náà ba iṣẹ́ ọwọ́ àwọn jẹ́ o. Àwọn báńdíìtì náà lé gbogbo wa kúrò nínú ìlú wa pátápátá porongodo. Àwa bẹ Ìgbòho ṣàkówá gbà wá sílẹ̀ báyìí. Àwọn olùgbé ìlú tó pè ní Ọba Ìṣin ní ìpínlẹ̀ Kwara nára wẹ̀bẹ̀ sí Sunday ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbàdúrà pé ó lọlé kò délé, ó roko kò dóko, kélédùmarè kó má fi ṣe ìpín tiwa o. Ìjàmbá ọkọ̀ burúkú tó wáyé ní ìpínlẹ̀ Èkó wọn ló ti ṣe bẹ́ẹ̀ dá wàhálà sílẹ̀ lórí afárá Kára ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ àkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Àlójútẹ̀ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀ títẹ̀ sì fi ń gbọ́ wa náà èmi di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn ẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àjọmọ̀ pẹ̀kẹ́lù níkọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́, mo ní Yorùbá ní ajá tó wọlé tẹkùn tó sì bọ̀ láàyè, ẹni kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ ni. Lẹ́yìn ọjọ́ 43 tí arákùnrin táwọn oníṣẹ́ láabi agbébọn jí gbé yìí tó ti lò lákàtà wọn, ó ti gba ìtúsílẹ̀ rẹ̀ báyìí lẹ́yìn tán gbowó ìtúsílẹ̀ tán lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Abdullahi Muhammadu Dabo, ó ní a ti jí gbé lẹ́yìn ọjọ́ 43 tó ti lò ní àkàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí ní inú igbó burúkú kan ní ìpínlẹ̀ Katsina. Níṣẹ́ ni wọ́n gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sọ iye pàtó tí wọ́n san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn oníròyìn lásìkò tá a fi ń kóròyìn jọ. Àmọ́ wọ́n sọ dímọ̀ wípé ọjọ́ 43 ó ní arákùnrin Abdullahi yìí ló ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí, nínú èyí tí wọ́n sì dunnú tán sì yọ̀ wípé inú àwọn tiẹ̀ dùn báwọn padà rí ènìyàn àwọn padà láyọ̀ àti àlàáfíà, torí kì í ṣòun nìkan wọn làwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n jí gbé, bẹ́ẹ̀ làwọn míì sì kù lákàtà wọn oníṣẹ́ láabi náà. Níṣẹ́ náà fi àwòrán ìgbà tó wà ní orí ọwọ́ ara rẹ̀ àti ìgbà tó wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n fi ṣọwọ́ láti fi ṣe ìgbéyẹ̀wò síra wọn bó ṣe rí lẹ́yìn tí ó gba ìtúsílẹ̀ rẹ̀ tán. Àbí Elédùmarè kó bá wa tú gbogbo àwọn ènìyàn bíi tiẹ̀ náà tán wà ní àhámọ́ sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Irú ìròyìn bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kaduna. Ènìyàn 8 ló ti jáde láyé báyìí lẹ́yìn ọjọ́ 10 ó ti lé ní 100 ọjọ́ táwọn oníṣẹ́ láabi ti já wọn olùgbé agbègbè náà tán ti jí wọn gbé sí àkàtà wọn. Níṣe ni ènìyàn 8 náà ti jáde láyé báyìí. Ẹ rántí àwọn olùjọ́sìn inú ìlú tó pè ní Àríkò àti tó wà ní ìjọba ìbílẹ̀ Kachia tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, ìtàn jí wọn gbé ní ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tán ti ṣe náà àlàyé wípé níṣe ni ọjọ́ tán ti lò láhàámọ́ àwọn oníṣẹ́ láabi náà ó ti ṣe déédéé ọjọ́ 110, 110 days tán ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi báyìí. Níṣẹ́ ni wọ́n fi ìròyìn léde sí wa láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ tẹ́lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Kaduna, èyún Reuben Buhari. Ó sọ nímọ̀ wípé ènìyàn 8 ó ti jáde láyè láàrin àwọn ènìyàn 37, 37, táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ti jí gbé sákàtà wọn láti 100 ọjọ́ ó lé sẹ́yìn báyìí. Níbi tó ti ń ṣe àlàyé, ó ní nínú wọn ní láàrin àwọn ènìyàn tó gba ìtúsílẹ̀ nínú àwọn ènìyàn ọ̀hún, ó ló ń padà fáwọn onílàbárè ní ilé lẹ́yìn tí ó dé sí inú ìlú tán. Ó sọ nímọ̀ wípé ọkùnrin méjì, obìnrin méjì àti àwọn ọmọ kéékèèké mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ Ó ní wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, tí àpapọ̀ wọn jẹ́ méje láti abúlé tó pè ní Àríkò, ìjọba ìbílẹ̀ Kachia tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Ètò tún wá bani lọ́kàn jẹ́, ó ní bá ṣe sọ dímọ̀ wípé àwọn olùgbé agbègbè tó pè ní àwọn ní ìjọba ìbílẹ̀ Kachia yìí náà, wọ́n wà lára àwọn ènìyàn táwọn oníṣẹ́ lábì yìí tán tì mọ́ àkàtà wọn. Ibẹ̀ náà sì ti sọ dímọ̀ wípé aláboyún kan bẹ nínú wọn, ètí wọ́n sọ dímọ̀ pé lásìkò tó ń rọbí lọ́wọ́, ó ní wọn ò fún ní ìtọ́jú tó péye, tó sì bímọ ọ̀hún wọ́ọ́rọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ó fi di bí wákàtí mélòó kan sẹ́yìn tí ó bímọ náà tán náà ní ọmọ tuntun, ọmọ ìkókó náà, ó padà jáde láyé látàrí bí wọ́n ṣe fún ní ìtọ́jú tó péye àti ìwòsàn lásìkò tí wọ́n bí ọmọ ọ̀hún sáyé. Ìtọ́ yẹ kó jẹ́ ìdùnnú fún mọ̀lẹ́bí àti ìyá ọmọ náà, ó ló padà di ìbànújẹ́ báyìí o. Níṣe ni ìjọba, níṣe ni àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kaduna wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti wo ibi táwọn ènìyàn náà wà láti ọjọ́ 110 tó ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bákan náà tó ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké táwọn wà láàrin wọn, ó ní wọ́n wà nínú àìsàn tó le báyìí tí wọ́n fún wọn ní ìtọ́jú bí tí ń wù kó mọ. Ìtàsìn rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti tètè gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe tú àwọn ènìyàn náà sílẹ̀ lẹ́yìn àkàìmọye ọjọ́ èyí tí wọ́n ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Abẹ́ Elédùmarè kó bá wa fòpin sí hílàhílo lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tó ń bẹ ní ìgbèkùn kábí míì, kédùmarè kó bá wa tú wọn sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àyànfẹ́, kí wá ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Àwọn olóṣèlú náà fi ẹ̀sùn kan ara wọn ò ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí afárá tuntun tí ìjọba ìpínlẹ̀ náà ṣe tó bàjẹ́ lójijì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ̀sùn kan ẹgbẹ́ alátakò wọn láwọn náà ba iṣẹ́ ọwọ́ àwọn jẹ́ o. Ó jẹ́ ìyàlẹ́nu, ó sì jẹ́ kàyéfì fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, pàtàkì jùlọ olùgbé ìlú Òṣogbo tí ń solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bá ṣe fi fọ́nrán kan léde síta wípé afárá tuntun tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún lábẹ́ aláṣẹ àti olùdarí ìjọba náà, gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí ò Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè Jackson, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ sísọ lójú rẹ̀ ní kò tí ì pẹ́ yìí, ó ní wọ́n ṣe ní àlàyé pé afárá ọ̀hún olómà ti búrẹ́kẹ́ tó sì ti ń bàjẹ́ báyìí níbi tí èyí tán ló wà ní agbègbè Lamẹ́kò nílùú Òṣogbo tí ń solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Níṣẹ́lẹ́gbẹ́ alátakò ni wọ́n ṣe ní àlàyé wípé iṣẹ́kíṣẹ́ ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ń ṣe lórí àwọn afárá àti ojú ọ̀nà èyí tí wọ́n ṣe, ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn náà ṣe àbẹ̀wò sí ibẹ̀ níbi tá ti ń ṣe àlàyé wípé níta ń rí yìí, ó fi hàn pé wọ́n bà iṣẹ́ ọwọ́ wa jẹ́ ni, torí pé àwọn ẹgbẹ́ alátakò wọ́n fẹ́ lò ó láti fi ba ìṣèjọba rere ìjọba tó ń lọ lọ́wọ́ yìí jẹ́ fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán wa kó gbé wọlé kẹ́yìn náà rí bí fọ́nrán ọ̀hún ṣe rí. Tẹ́ bá wà wò tán, ẹ já pàdé lábala àríwísí.
Ṣe ti rí báyìí o? Ẹ ṣe ti rí pé ẹ wo, ẹ wo, ẹ wo other side. Ẹ ti rí bí, ẹ ti rí pé kò sí dust ńbẹ̀. Ẹ wo bí báyìí, ẹ rí pé dust wà ńbẹ̀. Àwọn nǹkan tí wọ́n yìn inú o, bí wọ́n ṣe yin nǹkan mọ́ ló jẹ́ kí kinní yẹn ó kórí báyẹn o. Àwọn èèyàn kan mọ́ ní o. Ká ní pé residential wà lérí àbíbá ni wọ́n gbọ́ nígbà tí nǹkan yẹn dún. Ṣe ti rí báwọn o? Ẹ rí pé dust ni, ẹ rí dust ńlẹ̀lẹ̀, ẹ rí bí wọ́n ṣe yin nǹkan mọ́ nù o. Ṣe ti rí báyìí o? Ẹ káwọn kan máa tún ìlú ṣe, káwọn kan máa bàjẹ́. Ẹ nǹkan tẹ́ máa fi fàpàtà iná yìn mọ́ o. Ṣe ti rí báyìí o? Iná yìn mọ́ o, iná yìn mọ́ o, iná yìn mọ́ o. Lápẹẹrẹ o, ẹ wo other side o. Ẹ rí pé gbogbo ẹ̀ ló mọ́ lọ yìí. Ẹ rí ló mọ́ lọ yìí o, ló mọ́ lọ yìí o. Ẹ wo bí tí nǹkan ti ṣẹlẹ̀ o. Tí nǹkan bá jìn, àmọ́ kò jìn. Ẹ ti rí pé nǹkan mọ́ ni dust. Nígbà tí wọ́n blast ẹ̀ ló jẹ́ kí dust yẹn jáde sókè báyìí.
Ẹ káàbọ̀ padà. Fọ́nrán náà lẹ́tí rí yìí. Jẹ́ kí lójú ìwòye ti tẹ̀yìn ní orí fọ́nrán ọ̀hún? Ṣé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní wọ́n ṣe iṣẹ́ tó jẹ́ àjàbàkù ní abẹ́gbẹ́ alátakò ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n bà iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà jẹ́? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, kí la fẹ́ gbà nínú ká máa ṣe bẹ́ẹ̀ bá n tó jẹ́ nǹkan gbogbogbò jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ já máa pàdé lábala àríwísí. Àwọn bandits náà lé gbogbo wa kúrò nínú ìlú wa o. Àwa ń bẹ Ìgbòho ṣàbáyìí kó wá gbà wá sílẹ̀ nínú ìlú. Àwọn olùgbé ìlú Ọba Ìṣin nára wẹ̀bẹ̀ sí Sunday Ìgbòho.
Àná tí ń ṣe ọjọ́ 23 oṣù keje ọdún tá a wọ̀ yìí ó ní ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ ikọ̀ Ìrù Ẹkùn láti máa dáàbò bo ilẹ̀ káàrọ̀ òjìrè tó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ ni ọmọ Adéyẹmọ ti ṣe àbẹ̀wò sí ìlú tó pè ní Ọba Ìṣin níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ètò ṣe ní àlàyé pé ìlú ọ̀hún ló ti di ahoro báyìí látàrí pé àwọn ènìyàn wọ́n ti kó gángara, wọ́n sì ti kẹ́ ẹrù wọn kúrò nínú ìlú fún ìbẹ̀rùbojo àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò bandits. Níṣẹ́ láṣẹ àfihàn fọ́nrán rẹ̀ tẹ́gbọ́ àlàyé láti ọ̀dọ̀ àwọn ènìyàn ọ̀hún, àtọrọ àforíjìn bẹ́ẹ̀ látọrọ ìgbàláyè láti ọ̀dọ̀ Mr Wisdom ètò ní fọ́nrán ọ̀hún.
Ẹ̀yin tàbí àwọn ìyá yìí. Ẹ̀yin tàbí àwọn ìyá yìí.
Bàbá, kí lorúkọ ìlú yìí?
Ọba Ìṣin.
Ọba Ìsìn. Kí ló dé tí gbogbo ìlú dákẹ́ rọ́rọ́ báyìí?
Àwọn kìláwà ló lé wa jáde.
Bandits lọ ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, tó gbogbo àwọn òkè ń bìrì ní sí kò séèyàn.
Gbogbo
Àti bandits dé tí wọ́n wá kó wa ń jọ́ sí ó ní àwọn èèyàn lọ tí wọn ò darí wálé mọ́.
Ọba Ìsìn á ti tó gbà o?
Nínú oṣù kejì.
Nínú oṣù kejì.
Ọjọ́ 11 oṣù kejì.
Wọ́n kó téèyàn mélòó?
Wọ́n pààyàn ni.
Èèyàn mélòó?
Ẹnìkan náà ni wọ́n pa.
Wọ́n wá kó àwọn yòókù lọ.
Wọ́n wá mú ìyàwó ẹnìyẹn lọ, so àwọn ọdẹ wa jáde lọ́jọ́ ọ̀hún ni àwọn bandits yẹn bá sá lọ.
Àtìgbà ẹni ìlú wa ti tú.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lọ fẹ́ kíjọba ìpínlẹ̀ Kwara ṣe fún yín?
Wọ́n ti lọ ọ̀rọ̀ report náà, wọ́n ní kán ràn wá lọ́wọ́ náà ni. Àwọn oníkankan tá a ṣe, kán ràn wá lọ́wọ́ náà ni. Àlẹ́ agbára kankan, kán ràn wá lọ́wọ́ náà ni.
Gbogbo bí kò sí.
Gbogbo ẹ̀yìn báyìí kò séèyàn bẹ́ẹ̀ o.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Eléyìí náà ní fi ṣẹnu mi ní déédéé síbí o. Ẹ jẹ́ ká gbàdúrà pé ó lọ lẹ́kọ̀ọ́ délé, ó lọ kókò dóko, Elédùmarè má fi ṣe ìpín ẹnìkọ̀ọ̀kan wa o. Ìjàmbá ọkọ̀ tó wáyé ni ó ṣe bẹ́ẹ̀ bà nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí afárá Kára ní ìpínlẹ̀ Èkó. Afárá tó pè ní Kara Bridge láàrin agbègbè Mòwe sí Ìbàfò, òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn, ó ní wọ́n ṣe náà lẹ̀ wípé ó ṣe bẹ́ẹ̀ ní kùdìẹ̀kudiẹ pẹ̀lú bí ìjàmbá ọkọ̀ tó lágbára bó ṣe wáyé tó sì ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lásìkò tá a fi ń kóròyìn jọ. Àní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lọ́wọ́, bóyá níṣe ni ẹ̀mí ènìyàn ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ àbí níṣe ni àwọn ènìyàn fi ara pa, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ó ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ dáwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú bá ṣe ní ọkọ̀ tirẹ́là ètò ń gbìyànjú láti lọ́rí padà òun ló dànù tó sì ṣe bẹ́ẹ̀ ṣe àkóbá fáwọn ọkọ̀ tó kù, ètò sì ti fa ìjàmbá ọkọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ dánwò fún wa ní fọ́nrán rẹ̀ tí ó fi ṣẹnu mi dédé síbi oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ìtẹ́báwa jẹ́ ìfẹ́làbá ilé àtayọ̀ látọjọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
Go ahead. So, can you tell us what happened here, please?
We are coming back from Ikeja. Went to get food. So when we got here, we saw a pulled up ahead of us. So we slowed down. So about 5 minutes after, we just saw a car, a truck, particular truck. H&F just from behind. Yeah, ran the car over. Not just my car alone. Three cars. One
The other one was
Since 12:43 a.m. Since 12:43 a.m.
So both of you were the ones driving the Lexus?
Yeah, we don't drive.
Oh, your brother?
Thank you very
How many vehicles were involved?
Three vehicles.
Three vehicles. I can see the other one. What about
But two are present currently. Only two are present.
The other one was not much.
Did you sustain any injury?
Just my injury on my leg. Then my chest is sorry.
Your chest. Sorry. Have you seen anybody here? LASTMA, the police?
The police came around 12, 12:50. They came around 12:50, but they say nothing much.
So they say
They stayed for like 30 minutes and left us.
This this can't come. The what call it?
Emergency. Okay, towing van.
Towing van can't come because traffic. You have to wait in traffic.
ALF Yorùbá TV.